Kábíyèsí Olúwa Ọlọ́run Elédùmarè, dàńṣákì rẹ o, ọba lórí oṣó, lórí àjẹ́, lórí ẹlẹ́bọ lóògùn, ọba lórí wòlíì, lórí àfáà, lórí oníṣègùn àgbáyé gbogbo, ọba lórí gbogbo jáwéjágbò. Ẹ gbọ́, ìrìn àjò àṣírí ohun mẹ́rin kan ń bẹ tó o bá jẹ́ ọmọ Yorùbá nítòótọ́ tó o gbọ́dọ̀ ní lọ́wọ́. Àṣírí ohun mẹ́rin kan ń bẹ tó o gbọ́dọ̀ ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nítòótọ́. Tó bá ń pariwo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò dáa, ìṣẹ̀ṣe burú, ìṣẹ̀ṣe ṣe bákan, kò rí bẹ́ẹ̀ o. Àṣírí àwọn baba ńlá wa, ìmọ̀ àwọn baba ńlá wa àtijọ́ tó ti farasin, tí ọ̀pọ̀lọpọ̀ wọn lò láti borí àdójúkọ tí wọ́n là kọjá, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Nǹkan mẹ́rin kan wá wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní nílé lónìí tó dẹ̀ ń dà wọ́n láàmú. Ó ń da ọkùnrin láàmú, ó ń da obìnrin láàmú, ó ń da onílé láàmú, ó ń da àlejò láàmú, ó ń da baálé ilé láàmú, ó ń da aya láàmú, ó ń da ọmọ láàmú. Gbogbo ọkàn tó ń wò mí, àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀, mo gbàdúrà fún yín, ìdààmú ò ní bá ilé yín taya tọmọ tẹbí tará tọkọ. Nǹkan mẹ́rin yìí mo máa sọ fún wa. Ìkíní, ọlọ. Ọlọ ò gbọdọ̀ jìnnà sílé ẹ, kó o lọ ìlú òyìnbó jù bẹ́ẹ̀ lọ. O gbọ́dọ̀ ní ọlọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ohun tí ò tó nǹkan la máa gbowó ẹ lọ. Ohun tí ò tó nǹkan ládé lójijì ni wàá máa náwó sí. O gbọ́dọ̀ ní ọlọ. Ẹ kọ sílẹ̀. Gbogbo obìnrin, ẹ máa gbọ́ o. Àwọn nǹkan tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó sọ ògo nù nínú ìdílé, nínú ìgbéyàwó, òun ni mò ń sọ yìí o. Torí tó bá sọ pé ìṣẹ̀ṣe ò da, ìṣẹ̀ṣe ò da, kì í ṣe pé ìṣẹ̀ṣe ò da o. Ìṣẹ̀ṣe gan ló dáa jù. Ṣùgbọ́n ẹ gbọ́, òótọ́ ni pé àwọn èèyàn ìkà wà. Ìṣẹ̀ṣe ń pààyàn, ìṣẹ̀ṣe ń fi ọmọ kan dí kinní kan, ìṣẹ̀ṣe ń fi aya kan dí kinní kan. Irọ́ ni o. Ẹni bá débẹ̀ ló lè sọ o. Àṣírí ìkọ̀kọ̀ táwọn bàbá wa fi lo ilé ayé, òun ni wọn ò fẹ́ kọ́pọ̀lọpọ̀ wa ní, tó fi ń sọ pé ìṣẹ̀ṣe ń pààyàn, ìṣẹ̀ṣe ò dáa. Òótọ́ ni wípé àwọn ènìyàn kan wà, ènìyàn ìkà ni wọ́n, wọ́n gbé ìkà wọnú ìṣẹ̀ṣe. Báwọn kan ṣe gbé ìkà wọnú Christianity, báwọn kan ṣe gbé ìkà wọnú Islam. Ìyẹn ò sọ pé Islam ò dáa o, ìyẹn ò sọ pé Christianity ò dáa o. But àwọn èèyàn kan wà, ìran ìkà, ìran Beliali, ìran Luciferi, ìran àṣìtáàní, wọ́n wà káàkiri. Àwọn tí wọ́n ti ta ọkàn wọn fún ayé ọ̀dájú láti ní àwọn èèyàn lára. Number one, o nílò ọlọ. Number two, o nílò àdògán tí wọ́n fi ń gbé nǹkan léná. A lè sọ pé tí wọ́n fi ń jóṣẹ́. Ẹ jẹ́ n kúkú sọ bẹ́ẹ̀, o nílò ẹ̀ nínú ilé ẹ̀. Àdògán, ọlọ. Ó di mélòó? Ó di méjì. O nílò odó, in particular odó onírin gidi, o nílò ẹ̀. Number four, o wá nílò ibi tí o ti lè máa gbé nǹkan kaná. Bó bá pè lágbo, tó bá pè ní ewé, whatever. Àwọn kan lè pè ní iṣẹ́ ìràpadà tàbí ìdáǹdè. Ó gbọ́dọ̀ wà. Tó bá jẹ́ pé island ló wà, àbò wà ní serene environment tó jẹ́ pé o ò kàn lè dédé jó nǹkan, o ò kàn lè dédé gbé nǹkan kaná, all well and good. O gbọ́dọ̀ ní abúlé kan tàbí oko kan tàbí ibì kan bíi little farm tó kàn lè ṣe little shed sí. Ìdílé tí ò bá ti ní, ẹ gbọ́ dáadáa, ìdílé yẹn ò lè tòrò, ìkan ò lè jọ̀kan. Tẹ́ bá rí ìdílé tó tòrò tó jẹ́ pé yes, they are living more than wọ́n fine, wọ́n ṣe, wọ́n níbi tí wọ́n ti ń ṣe fún wọn. Bóyá bàbá wọn ló ń ṣe fún wọn, bóyá ìyá wọn ló ń ṣe fún wọn, bóyá ìyàwó ló jáde tọkọ ò mọ̀, bóyá ọkọ ló jáde tí ìyàwó mọ̀, bóyá ọmọ ló padà dìde tó jáde tó yí ayé àwọn òbí ẹ̀ padà. Bọ̀ pé kò sí yẹn, irọ́ ni. Ara àwọn nǹkan tí wọ́n kó kù nílẹ̀ Yorùbá tó ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ dé òkè òkun, dé everywhere lónìí nìyẹn o. Kí wá ní solution? Dìde lónìí. You need an instructor. That's number one. Spiritual growth ló gbọ́dọ̀ kọ́kọ́ ní kó tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ṣe oògùn, òun ṣètò, òun sáré àdúrà. Àìjẹ́ bẹ́ẹ̀, when you are not matured enough in the realm of the spirit, you will receive spiritual blessing and it will go. Àwọn ẹni bí á gbá ẹ lójú, wọn á gbà lọ́wọ́ in the realm because wọ́n mọ̀ pé ó strong. O nídìí àwọn àdúrà, o nídìí àwọn ètò, o nídìí àwọn ìgbésẹ̀ tó máa fi strong nínú ẹ̀mí, o nídìí àwọn kan tó máa gbé síkùn ẹ yàtọ̀ sí rádaràda tó kún gbòòrò lọ́nà kan nínú kan, ọwọ́ mímọ́, inú mímọ́, àyà funfun.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ lénìí nìyẹn. Tó bá sọ fún ẹ pé ìṣẹ̀ṣe ò dáa, má jẹ́ kí wọ́n dẹ́rù bà ẹ́. Kò sí ní tó burú nínú ìṣẹ̀ṣe. Àwọn èèyàn ni ò dáa. Ẹlòmíì dẹ̀ wà, wọ́n á ní ẹ, o mọ̀ pé kíní ẹlẹ́nìkan ṣe tó kú, kíní ẹlẹ́nìkan ṣe, ìrìnàjò yẹn ló rìn, ìṣẹ̀ṣe ló ṣe, táyé ẹ bàjẹ́. Ayé ẹlòmíì ti bàjẹ́ kó tó lóun ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ń tún ayé èèyàn ṣe ni tó bá farabalẹ̀, àìfarabalẹ̀ ló fìyà jẹ ọ̀pọ̀. Àwọn bàbá wa, àwọn alálẹ̀ wa, wọn ò like kéèyàn wà kó proud, kó wà arrogant, kó máa ṣe làùlàù ju bó ṣe yẹ lọ. Ó lè pàdé àdánwò. Kì í ṣe inú ìṣẹ̀ṣe nìkan nìyẹn wà, ó wà káàkiri. Ayé ò ní fi ibi tó ta, wọn ò ní fi ohun èmi àti ẹ lágbára Èdùmàrè. Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà, ẹlòmíì ní ulcer. Tó bá jí, á mu ọtí, á mu ọtí, ọtí ìgò bíi, á mu ọtí ìgò bíi méje lóríṣiríṣi iṣẹ́. A dẹ̀ lè ní kó má lò. Kò sí wisdom. Nǹkan tó bá máa fọtí lò, àwọn àgbàlagbà jẹ́ kó yé wa pé omi àgbọn lásán, omi àgbọn lásán lásán, ó ṣiṣẹ́. Tómi àgbọn bá ti soak bí ijọ́ 3, ijọ́ 4, tẹ bá ṣe ẹ̀rí pé ó máa gas, ó máa ru nígbà míì. Same thing original ẹmu or original ògùrọ̀, gbogbo èèyàn kan ló mú yẹn. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé dry gin lẹ máa lò direct. Ìmíì wà tó jẹ́ pé oyin lẹ máa fi lò. Ṣùgbọ́n kó wá máa sọ fún ẹ pé, à, lágbájá kan tó, ó mọ nǹkan tó ṣe, ó mọ bí health ẹlòmíì ṣe rí tó fi rìnrìn àjò ìṣẹ̀ṣe. Ẹlòmíì ti lọ forí kàn níbi tí ó yẹ kó ti forí kàn. Á nítorí pé oníṣẹ̀ṣe lòun, òun mọ̀ ń pa nǹkan, òun mọ̀ ń pa igbá, òun mọ̀ ń pa àwo, òun lè ṣe igbá, òun lè ṣàwo. Wọ́n á dẹ̀ kàn kò. Kì í ṣe inú ìṣẹ̀ṣe o. Kì í ṣe torí pé ó ṣe ìṣẹ̀ṣe o. Poor attitude, poor character ló fi lọ kàgbákò, wọ́n á ní ìṣẹ̀ṣe ló pa. Ṣé kò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Christianity? Ṣé kò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Islam ni? So ẹ yé jẹ́ ká bara wa jẹ́. Àwọn ènìyàn lásán ló ń bara wọn jẹ́. Ìṣẹ̀ṣe ò burú. Àṣírí ayọ̀, àṣírí adùn nípa ewé àtegbò táwọn baba ńlá wa fi jagun tó fi ṣẹ́gun, òun ló kúnnú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn ìkà, àwọn ni kí ẹ jẹ́ ká ṣẹ́gun wọn lórí ìṣẹ̀ṣe. Ọlọ́run á fi yé wa ju bí mo ti sọ yìí lọ. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ lórí TikTok, Olúwaṣẹ́gun Ẹ̀rí Ṣẹ́gun, Ẹ̀rí Ṣẹ́gun Olúwaṣẹ́gun lórí TikTok, lórí YouTube, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, then lórí Facebook, Godwin Tolúlọpẹ́. Àti èmi àti gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn mi, a ò ní ṣìṣe lágbára Ọlọ́run, a ò ní kú sọ̀nà bí èéfín o. Àṣeyọrí ní tiwa, ire o.